Àwọn èèyàn jẹ́ àgbà pọ̀ ẹ̀wùrá bí ẹ̀rọ yìí. Àwọ̀ àjò àjò.
Bọ́lẹ̀ bọ́lẹ̀.
Bàbá àtàmọ́ra gẹ́gẹ́gẹ́gẹ́ ó ṣubú ni.
Ẹ̀rọ nu ẹ̀rọ sí wọn. Òjìlé ló fa. Ọ̀gá mi. Ah, kò wá.
Ọpẹ́ tí a dá lé ní ni pé à ń ṣe àjọ̀dún pé ilé kéwà Darussalam litalim al-Arabi al-Islami tatari ayati Sheikh Daoud Alfanla Abdulmajid, à ń pé 60 years léni, à ń ṣe 60 ọdún tí ilé kéwà náà ti bẹ̀rẹ̀. Gbogbo àwọn táwa jẹ́ kìrìjì bẹ̀ tá a ti jáde ń bẹ̀, gbogbo àlà ń dunnú. Àwa ní àwọn oríṣiríṣi ètò tá a là kalẹ̀ nínú ní eré orí ìtàgé, nínú náà ní eré orí pápá. Eré orí pápá lè tà ń ṣe lọ́wọ́ yìí, àwọn èèyàn gbá bọ́ọ̀lù ìlú kọ̀ọ̀kan tí inú wọn dùn. A sì fi ṣe àsọ̀bí àti ànàní àpọ̀ gbọ́dọ̀ jẹ́ páwa náà la gba kọ́ọ̀pù wa. Àwọn tí wọ́n wá látàgbègbè, àwọn tán gbá fáínà lónìí, àwọn alátẹ àti ajámọ̀gbá.
Ah, Ọlọ́run ni win. Mi lè disrespect ẹnìkan nínú àwọn méjì pé kí n discourage ẹnìkan nínú àwọn méjì pé ó win ló máa win.
Aside
Ẹ̀ pé tuntun náà ni.
Wàhálà máa ń yí.
Bàbá rẹ̀ ti wọlé padà. Ó ṣeun.
Àdúgbò ilé.
Èyí lọ tẹ́wọ́ kalẹ̀ yìí.
Gbàdọ́mọ rẹ̀ hẹ́n. Ẹ̀rọ lu à.
Yóò sùn lẹ́bọ̀lù ni.
Alẹ́ jọ́mọ̀.
Wọ́n bá sọ ṣé wọ́n bá sọ
Arákùnrin ò ṣe dáadáa o. Yóò ṣe tán.
Alẹ́ kẹ́ẹ̀kan kìíní kan kí wọ́n sáré gbé jáde máa jẹ́ ní.
Ṣé bá dúkù mọ́? Àwọn ẹ̀yà wèrè ni. Ṣé ìwé tẹ̀ ṣe tán? Ẹ mọ̀ ìfẹ́ pé. Ẹ mọ̀ tẹ̀ pé mọ́ ni. Ẹ mọ̀ tẹ̀ pé mọ́ ni. Ṣé káwọn náà ní ẹgbẹ́ àtàkùn bẹ́ẹ̀ lè yìí? Ọ̀ya wèrè ni. Wọ́n ti náà ìjà bẹ́ẹ̀ lù. Wọ́n ti náà ìjà bẹ́ẹ̀ lù ọmọdé ṣe. Wọ́n bí ìdáná ipò.
Ọmọ ọlọ́run kò ráyè sọ́ọ̀tì lónìí. Wọ́n bí ráyè sọ́ọ̀tì ẹ̀yọ̀.
Ìjọba rẹ̀ kọ́mọ kọ́mọ sùn. Nonsense. Rubbish. Kólókóló.
Mo fi bọ́ọ̀lù sí mo láìpẹ́ ẹ̀. Mo láìpẹ́ láìpẹ́ láyé mi pa ayé. Wọ́n fi bọ́ọ̀lù sí lẹ́yìn ara. Káàbọ̀, ẹ má jọ balẹ̀. Iná máa ń wé sí báyìí.
Wọ́n àkẹ́ yọ.
Èmi náà lẹ́yìn náà rí bí wọlé wọn. Ọlọ́run lè sọ pé bọ́ọ̀lù ìjà wọlé.
Ẹ mọ̀ tó ẹ̀rì tó. Nonsense. Ẹ ẹ̀ mọ́tò tó mọ́ ni.
Ẹlù ẹ̀yìn, ẹlù ẹ̀yìn.
Ebi ń pa yín ni.
Ọmọ wọn fi ọ̀dà nínú ìdíje.
Àwọn làbí ọ̀nà.
Ìsúmọ̀ sọ̀rọ̀.
Ó ti yọ, àbá ó ti yọ. Ẹ dín.
Wọ́n gbégbá àgbégbá ìgbà.
Ráàbù tó bá fòfò kún fún, wọ́n gbọ́ ti sọ tí àdá dáadáa.
Orúkọ ẹni ó jẹ́ ìmáàmù, ẹni ó kọ́ mọ́sálásí, gbogbo ẹ̀ ló wà láàrin wa. Orúkọ mi ni Alhaji Saheed Sulaiman, tí mo jẹ́ president fún gbogbo ọmọ Gbẹ̀dẹ̀ ní Tilétoko. A dá ọpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Bọ́ọ̀lù tí a gbá lọ́dún nìyí yóò mú dàgbàsókè wá, torí ìlú bíi mẹ́fà mẹ́rin la dìjọ ṣe ètò bọ́ọ̀lù yìí papọ̀. Yóò mú fẹ́ láàrin àwọn ìlú mẹ́rẹ̀ẹ̀rin, ìfẹ́ tó lóòrìn yóò wà láàrin wa. Ó tún lè bí ìdàgbàsókè ńláńlá sínú ìlú wa yìí, pàápàá jùlọ ilé kéwu wa Darussalam yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa wá láti ìlú míì wá kéwú nílẹ̀ yìí fún ìdàgbàsókè ìlú Gbẹ̀dẹ̀. Àmọ̀ràn tí mo ní fáwọn ọmọ ilé kéwú ni pé kó ní kálukú ó múra. Kò sí ẹni tó jáde ní Darussalam tí ò sóríire. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ ṣe rí wọ̀nyí, ẹni tó ti kọ́lé, ẹni tó ti lọ ṣáájì, ẹni tí ń lo káà lọ́pọ̀ jù nínú wọn.
Eré bọ́ọ̀lù jẹ́ eré ìdárayá kẹ́ mo ti sọ, tí gbogbo ilé ẹ̀kọ́ kọ̀ọ̀kan sì máa sojú kòkòrò àti ṣe, pàápàá jùlọ ilé kéwú tí wọ́n bá ní fíìdì bá ti ní fíìdì yìí, kí Ọlọ́run ọlọ́lá jùlọ kó tó bá wa gbòòrò rẹ̀ jù báyìí lọ. Àwọn ọmọ láìka ti máa gbà irú eré bọ́ọ̀lù yìí. Tá a bá rí inú ilé kéwú, àwọn ọmọ tó ń wá lọ́bòmíì, wọ́n mọ̀ pé bọ́ọ̀lù náà tún wà ní ilé kéwú. A máa rí fi kànfàsì wọn pé ẹ máa bọ̀ wá, ẹ bá kéwú tán, ẹ tún gbá bọ́ọ̀lù. Ibòmíì gan ò ní wù wọ́n fi ju ilé kéwú lọ, torí pé bọ́ọ̀lù wà ń bẹ̀.
Kí ni Kùránì sọ ń pa rẹ̀? Bọ́ọ̀lù gbígbá, wíwẹ̀ lódò, fífò kéèké, ká máa sáré, ká máa kun sí, ká máa díje, ká máa ta rọ́bà, javelin, ká máa tàbọn, ká máa ta wọ́n lóríṣi ọfà, discus, irú ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ǹjẹ́ ó ṣẹlẹ̀ lásìkò àná Muhammad àbí ó ṣẹlẹ̀? Irú èwo ló ṣẹlẹ̀? Ìfẹ́ ìjàkadì mímú ó ṣẹlẹ̀ àbí ó ṣẹlẹ̀? Irú nǹkan bẹ́ẹ̀ ayọ́ sínú tírà yìí tá a pè ní Al-Hayatul Islamiyya. Níjọ́ kan, àníjọ́ pẹ́ torí àsìkò, Ànábì sallallahu alaihi wasallam ń jíṣẹ́ lọ, àbá bíbí láì àlàdídí, Ànábì jíṣẹ́ lọ, àti jíṣẹ́ lọ, ẹnìkan wá jáde wá nínú àwọn tó mọ ìjàkadì mú. Ó ní kó tó lè wà fún Ànábì Muhammad sallallahu alaihi wasallam ń jíṣẹ́ Ọlọ́run, àbí tó bá lè lọ òun mọ́lẹ̀, wọ́n yẹn sì rí là mọ́lẹ̀ ní gbogbo lárúbáwá náà.
Rí nísìnyí, òun ní máa ń la gbogbo èèyàn mọ́lẹ̀. Kóhun tó lè gbà kójíṣẹ́ Ọlọ́run lànàbì, àbí tó bá lè la òun mọ́lẹ̀. Ànábì ò wáyé wá mú jàkadì, ò wáyé wá mú jàkadì. Ànábì ní sẹ́ńtọ́ fẹ́ nù, wọ́n máa bọ̀, wọ́n jọ mẹ̀mú. Ẹ̀yọ̀ bá ànábì lẹ́ẹ̀kan sí. Ẹ̀yọ̀ bá ànábì lẹ́ẹ̀kan sí. Wọ́n jọ pàdé wẹ́rẹ́wẹ́rẹ́ báyìí. Ànábì yẹ ẹlẹ́lẹ́ ẹ̀sìn yọ̀bá ànábì. Àbílẹ̀ yọ òun ní kọ̀dá lójú. Ànábì ló tún máa bọ̀. Wọ́n tún kò sí i. Pẹ́ẹ́pẹ́ẹ́ ẹlẹ́ẹ̀kejì ó tún balẹ̀. Ẹ̀yọ̀bá ànábì lọ́dọ̀. Wọ́n ní bẹ̀rẹ̀ kọ́ lọ́wọ́. Níbi riyadiyat. Ànábì lábọ́ ẹlẹ́ẹ̀kejì. Ọwọ́ àti ẹ̀kẹta. Olùkọ́ yìí ń fẹ́ pé ọba jẹ́ àwọn lọ sọ pé ashhadu an la ilaha illallah fún bẹ́ẹ̀. Wa ashhadu anna Muhammadan rasulullah. Wọ́n ní ká wí bẹ́ẹ̀, ashhadu an la ilaha illallah wahdahu la sharika lahu. Ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammadan rasulullah. Ìtàwí bẹ́ẹ̀. Ọlọ́run gbà fún wa. Wọ́n ṣe gbà síláàmù nù. Ìjàkadì lẹ́bi ṣe dáwà. Ìjàkadì mọ́mọ́. Kámẹ́jọ kò torí àsìkò. Àwọn tó gbọ́dọ̀ wù nísìnyí. Àwọn mùsùlùmí ti bẹ́ẹ̀. Láwọn èyí tó gbọ́dọ̀ Islam. Àwọn tó mú jàkadì. Wrestling. Àwọn mùsùlùmí ti bẹ́ẹ̀. Àwọn tí wọ́n ń jẹ̀ṣẹ́. Muhammad Ali. Mike Tyson. Mike Tyson. Torí wọ́n jẹ́ mùsùlùmí. Wọ́n lékè, wọ́n borí, wọ́n ń gbé ọba Islam. Wọ́n ti gba nǹkan bẹ́ẹ̀. Wọ́n yára sí Islam. Ẹ̀yin tẹ́ gbìyànjú lónìí. Adúgbò Ọlọ́run. A fẹ́ mọ ẹnì kọ̀ọ̀kan tó fẹsẹ̀ kọ́ bọ̀ lórí fíìdì. Ẹ̀yin tó lẹ́sìn tó yẹ gbogbo òní tó ti wá. Á fẹ́ létò lọ́rọ̀ sọ. Wọ́n yẹ fẹ́ sílẹ̀ márùn-ún lọ́ba fún yín. Ọlọ́run fún àlùbáríkà sí. Èkó di méjì. Àwọn tó kọ́tò kalẹ̀ wọ́n ṣe tiwọn. Àwọn bàbá náà, àwọn àlùmọ́kiri tá a bá ní, á fún yín. Àbígbọ́dọ̀ Ọlọ́run ni. Ṣé ẹ ti rí? Òun náà ni ẹ wí.
شهرت بقصة مصارعة النبي صلى الله عليه وسلم المصارعة شهرت بقصة Wọ́n ní kájíjàkadì.
Wọ́n ní ká máa tú. Bàbá kẹtàn wọ́n ní ẹtúlẹ̀ àná lẹ́wà.
بقصة مصارعة النبي صلى الله عليه وسلم كان àwọn gbajúmọ̀ pẹ̀lú wípé ní ànábì pẹ̀lú ìtàn bá ànábì àti Rukana wọ́n ti jọ jàkadì. Fásọ̀rọ̀
Rukana ló kọ́ rẹ̀.
Fásọ̀rọ̀ àwọn nàbí yọ ànábì wa padà ó là á mọ́lẹ̀ tó ní bó ṣe sán ẹkọ tó ànábì gbélé ẹ̀kan náà ó lẹ̀ mọ́lẹ̀. Tó ní bó ṣe sán ẹkọ tó bá ànábì ṣe pé báyìí ànábì là á mọ́lẹ̀.
Ọjẹ́ pé ló fi ṣe Ìsìlámù jọ náà.
Òun ló fi ṣe Ìsìlámù jọ náà.
Látara báyìí.
Látara báyìí.
Èyí náà ṣe Ọlọ́run gbé lókè ayé.
Èyí tá a ṣe Ọlọ́run gbé lókè ayé. Ayé kan yín mọ̀ sí dáadáa.
Ṣé torí ìfẹ́ ni?
Àṣẹ torí ìfẹ́ ni. Àṣẹ torí ìjà.
Ṣé torí kálíjọ máa ṣe?
Ká lè ṣọ̀kan ni.
Ní ẹjọ́ tó wá.
Bàbá wa nǹkan mẹ́ta látòrí ẹ̀ ṣe.
Fẹ́ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Abẹ́dúgbọ́dọ̀ Ọlọ́run.
Afẹ́ àsìkò láàrin ara wa.
Afẹ́sẹ̀pọ̀ láàrin ara wa.
Afẹ́ lọ síwájú fún Ọjọ́ bẹ́ẹ̀ fún ìjẹta.
Afẹ́ lọ síwájú fún ìlú. Níjẹta, wọ́n sọ bẹ́ẹ̀ jẹta bí wọ́n sọ bẹ́ẹ̀.
Bàbá wọn sọ bẹ́ẹ̀.
Àwọn àgbà ìwọ̀n sí mẹ́. Àwọn ẹ̀tọ́ wá dé nítawọn náà wí nù.
Ẹnìkan máa bára wọn jẹ́ bára
Wọ́n bára yín jà.
yín sáyé láti jọ
Bọ́ọ̀lù ti sẹ́yìn láti ọjọ́ ọ̀nà. Ọlọ́run lé agbákẹ́kọ̀ọ́ gbàjọba kan lọ ni.
Elétò bọ́ọ̀lù.
صلوا على النبي الكريم، صلوا على النبي الكريم. Àkọ́kọ́, adúgbò fún Ọlọ́run ọba, ọba tó ní ká bẹ̀rẹ̀ pẹ̀lú alhamdulilayi, a dẹ̀ tún parí pẹ̀lú alhamdulilayi. A tún wá dúpẹ́ lẹ́yìn lọ́wọ́ ẹ̀yin ìlú kọ̀ọ̀kan tí a pè tẹ̀sí dá wa lóhùn. Ìfẹ́ tọ́lọ̀ ní kẹ́ fi dá wa lóhùn, ìfẹ́ lọ́rọ̀ níjọ́ parẹ́ o. Ó kọ bàbá wa àfa ńlá la lò tá a fi pè yín tẹ̀sí fi dá wa lóhùn. Bàbá náà lọ́jọ́ ni wọ́n gùn fún wa. Ọlọ́run lọ́dọ̀ Ọlọ́run ọlá bisimilayi náà àtẹ́yìn ẹ̀kẹ́. So ní àkọ́kọ́ ní tí bàbá wa sọ fún wa ni pé gbogbo pléyà tó play bọ́ọ̀lù níbí báyìí, gbogbo pléyà tíìmù kọ̀ọ̀kan 20 20 player ló kó wá. Àwọn náà fún èèyàn kọ̀ọ̀kan ní 1,000 naira. Ó túmọ̀ sí pé ₦60,000 ló wá kó kalẹ̀ fún wa. Àmọ́ àwa lè máa dá gbogbo pléyà bí báyìí, a máa wá pe kóòṣì kọ̀ọ̀kan, a máa fún ní ẹ́ńfúlọ́pù tíìmù rẹ̀ kọ̀ọ̀kan. 20 player tó kó wá, òun ló fún ní 1,000 naira. Kóòṣì má dáwó sápò èyí ń lọ báyẹn. Lẹ́yìn náà, ètò títí ọ̀dọ́ tiwa, àwọn price tí a ní níbí báyìí, a fẹ́ fún ẹni tó gba tó jẹ́ winner, a fún lẹ́bùn tiẹ̀. Ẹni tó gba second, a fún lẹ́bùn tiẹ̀. Lẹ́yìn náà, a ní best keeper, a ní best defender, highest goal scorer, best coach, a dẹ̀ ní
youngest player.
A dẹ̀ ní youngest player. Àmọ́ láì ní fi àbòsí kún, gbogbo wa la rí bí a ti gba kínní yẹn. Àkọ́kọ́ bẹ̀rẹ̀ látẹ̀rí highest goal scorer nínú àwọn tó gbá bọ́ọ̀lù bíbà yìí, Jamiu Ibrahim, ọmọ Darussalam ni wọ́n bíbà yìí, òun ló jẹ́ góò mẹ́ta, òun ló ní kò tọ́pọ̀ jù.
Ẹja gbọ́dọ̀ tóbi lẹ́ẹ̀kan náà.
Ẹ alásà. So wọ́n ní bàbá ní kọ́. Best defender, òun la gbogbo alamọmọ náà, ọwọ́ láti ajá magbá, orúkọ rẹ̀ ní Ṣẹ̀rí.
Ẹfẹ́ ní kò yá bẹ̀rẹ̀ báwọn.
Lẹ́yìn náà, ẹni tá a fún ní bẹ́ẹ̀
Ọjọ́ ya, ẹjọ́ ya, ẹjọ́ ya, ẹjọ́ ya. Pé ẹ fẹ́ lókùnrin ní ẹjọ́ ya.
Ó ní alákùnrin tí a fẹ́ sọ bíbá yìí, bàbá wa fún ńlá ọlọ́jẹ́ kẹ́mi wọ́n kún fún wa. Wòlíì Ọlọ́run tí ọ̀kọ́ mà ní. Ó lójú àfáà tí máa ṣe báyìí. Ó lójú wòlíì Ọlọ́run tí máa ṣe báyìí. Wòlíì Ọlọ́run ní ẹlẹ́sẹ̀. Afẹ́ kéde ìnáwó tí bàbá wa ṣe. Owó tí bàbá padà fílẹ̀ sí ₦120,000 ní àbá fẹ́ padà báyìí. So Abdullahi láti alátẹ onífẹ́sì.
Àwọn ọmọ tó wọ́n lè kan ẹ mọ̀ bọ̀. Ẹ méjì. Dìfẹ́ndà yẹn. Dìfẹ́ndà yẹn dà. Dìfẹ́ndà yẹn dà. Ẹ ti bá rí yà. Ọlọ́run ọjọ́ lọ́dún baríkà. Ẹ bọ́lẹ̀ báyìí.
Ẹni tí èyí tó fẹ́ ẹ̀bùn tó lásì ní báyìí. Ẹ̀bùn méjì láti tó lásì.
Ẹ mú ẹfẹ́ lókùnrin wa. Ẹfẹ́ lókùnrin dà.
Ẹ̀dàkùn ẹ̀sán fún ní best coach òun ní Ògidì. A ní the best coach láti Ògidì. Ẹni tó fún ní youngest player, ọmọ tó kéré jù nígbà yìí, òní Jamiu láti bẹ̀rẹ̀ nígbà yìí.
Jamiu. Ọ̀dà.
Jamiu. Jamiu.
Ẹjọ́ èyí tó wá láti báyìí, a fẹ́ fún ẹni tó ṣe second ní ẹ̀bùn rẹ̀, kí coach àbí captain kó wá represent ẹni báyìí.
Captain, captain. Captain ni second. Ẹ fún láyé, ẹ jókòó yá.
So lastly on the list, ẹ tó ṣe kò kéré lẹ́nìí, winner láti alátẹ, captain ọkọ̀ sókè.
Alimam Ayalakewi.
So èyí tó wá kù tá àti sọ síta, sọlú arábí kẹrí. Èyí tó kù táwọn ará ti sọ síta, gbogbo alámọ́ bí ogun àti ṣe wàhálà nígbà yìí. Àbẹ́mi náà fúnra mi ní best referee níbí báyìí, gbọ́dọ̀ tóbi.
Ẹ wíṣù ni. Ó ní ẹ̀fọ́ ni. Ẹ dúró, ẹ dúró. Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ṣẹ́gun, dákẹ́, dákẹ́.
Kóòtù kọ̀ọ̀kan.
Ẹ kúrò lójú ọ̀nà.
Fún àwọn kílọ̀bù 20 players tó lọ́wọ́. Ẹnì kọ̀ọ̀kan 1,000 lẹ́nì kọ̀ọ̀kan ó máa gbà. Látọ̀dọ̀ ìmọ̀mọ́ àgbà fún ìgbàjẹ́. Kóòtù àwọn àfáà. Ó ti lọ́wọ́ ní kóòtù. 20,000 ló wà bẹ́ẹ̀. Fáwọn òkúta kó wá. 1,000 lẹ́nì kọ̀ọ̀kan ó gbà.
Ìmọ̀ àkàn bọ́ọ̀lù final. Wọ́n tó bí kìlọ̀.
Kóòtù Darusalamu. Darussalami. Báwọn 20 players tí wọ́n náà kó wá. 1,000 lẹ́nì kọ̀ọ̀kan ó gbà.
Ẹ má dà mí lọ́nà o, má dà mí lọ́nà o. Má dà mí lọ́nà o.
Bàbá ní kò gbọdọ̀ sẹ́yìn kan tó fẹsẹ̀ kan bọ́ọ̀lù tí ò gbowó bí o. Àwọn ọmọ rẹ̀ kọ́lọ̀ 1,000. Ó wá kú kó ṣe àwọn méjèèjì tó gbá fáínàlì. Ajá máa gbá. Ọlọ́run ọmọ ogun kẹ́kọ̀ọ́ wá, ẹnì kọ̀ọ̀kan ẹgbẹ̀rún kọ̀ọ̀kan.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.